Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́rú ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2026. Àkòrí: Lílo ẹ̀bùn fún iṣẹ́. Ìwé orin, orin 250, Kí n lè jinlẹ̀ nínú ìfẹ́ Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí: Kí ẹ̀yin lè gbà á nínú Olúwa bí ó ti yẹ fún àwọn ènìyàn mímọ́, kí ẹ̀yin kí ó sì ràn án lọ́wọ́ iṣẹ́kíṣẹ́ tí ó wá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín, nítorí òun pẹ̀lú tí ń ṣe olùrànlọ́wọ́ fún ẹni púpọ̀ àti fún èmi náà pẹ̀lú. Ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 2. Bíbélì kíkà, Ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 2. Mo fi Fébè arábìnrin wa lé yín lọ́wọ́, ẹni tí ń ṣe díákónì ìjọ tí ó wà ní Kẹ́ńkíríà, kí ẹ̀yin lè gbà á nínú Olúwa bí ó ti yẹ fún àwọn ènìyàn mímọ́, tí ẹ̀yin ó sì ràn án lọ́wọ́ iṣẹ́kíṣẹ́ tí ó ń wá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín, nítorí òun pẹ̀lú tí ń ṣe olùrànlọ́wọ́ fún ẹni púpọ̀ àti fún èmi náà pẹ̀lú. Ẹ̀kọ́. Pọ́ọ̀lù Àpọ́sítélì fi ìránṣẹ́ olóòótọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fébè hàn. Ó gbóríyìn fún àwọn onígbàgbọ́, ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ ìjọ. Fébè lo agbára rẹ̀, àwọn ohun èlò àti ìyàsímímọ́ rẹ̀ àti láti ṣàtìlẹ́yìn fún iṣẹ́ Ọlọ́run àti láti ran ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́wọ́, títí kan Pọ́ọ̀lù fúnra rẹ̀. Ìgbésí ayé rẹ̀ rán wa létí pé gbogbo onígbàgbọ́ ní ẹ̀bùn tí a lè lò fún iṣẹ́ ìránṣẹ́ àti láti fún ara Kristi lágbára. Ọlọ́run fún àwọn ènìyàn rẹ̀ ní ẹ̀bùn ọ̀tọ̀ọ̀tọ̀ kí ìjọ lè dàgbàsókè kí ó sì ṣiṣẹ́ dáadáa. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 6 kọ́ni pé àwọn onígbàgbọ́ ní ẹ̀bùn ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fún wọn. Àwọn kan ń ṣiṣẹ́ nípasẹ̀ ẹ̀kọ́, ìṣírí, ìfífúnni, ìtọ́sọ́nà tàbí iṣẹ́ àánú. Kò sí ẹ̀bùn tí ó ṣe pàtàkì nígbà tí a bá lò ó pẹ̀lú òtítọ́ fún ògo Ọlọ́run. Àpẹẹrẹ Fébè fi hàn pé iṣẹ́ ìránṣẹ́ kò mọ sí orí pẹpẹ nìkan. Ó ní gbogbo iṣẹ́ ìsìn tí ó ń ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tí ó sì ń bùkún fún àwọn ènìyàn rẹ̀. Ìjọ ìṣáájú gbèrú nítorí pé àwọn onígbàgbọ́ fi tinútinú lo ẹ̀bùn wọn láti sin ara wọn. Nínú Pétérù kínní orí 4 ẹsẹ̀ 10, Bíbélì pàṣẹ pé olúkúlùkù ènìyàn gbọ́dọ̀ lo ẹ̀bùn èyíkéyìí tí wọ́n bá ti gbà láti sin àwọn ẹlòmíràn gẹ́gẹ́ bí olùtọ́jú oore ọ̀fẹ́ Ọlọ́run. Nígbà tí àwọn onígbàgbọ́ bá rí ẹ̀bùn wọn tí wọ́n sì lò wọ́n pẹ̀lú òtítọ́, ìjọ yóò lágbára sí i, ìfẹ́ Kristi yóò sì hàn gbangba ní àwọn ọ̀nà tó wúlò. Lílo ẹ̀bùn wa fún iṣẹ́ ìránṣẹ́ tún nílò ìrẹ̀lẹ̀ àti ìfẹ́ ọkàn. Àwọn ọ̀nà iṣẹ́ ìsìn kan lè dàbí ohun kékeré tàbí àìkíyèsí, ṣùgbọ́n Ọlọ́run mọrírì gbogbo àfikún tí a ṣe pẹ̀lú ọkàn tòótọ́. Gẹ́gẹ́ bí Fébè ti ṣe ran ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́wọ́ nípasẹ̀ iṣẹ́ ìsìn rẹ̀, àwa náà lè di ohun èlò ìṣírí àti ìbùkún nígbà tí a bá ya ẹ̀bùn wa sí mímọ́ fún iṣẹ́ Ọlọ́run. Ẹ̀kọ́ àmúrelé. Ọlọ́run fún gbogbo onígbàgbọ́ ní ẹ̀bùn tí a ṣe láti lò pẹ̀lú òtítọ́ nínú sísin àwọn ẹlòmíràn àti láti mú iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Àdúrà. Olúwa, ó ṣeun fún àwọn ẹ̀bùn àti agbára tí o ti fi fún mi. Ràn mí lọ́wọ́ láti dá wọn mọ̀ kí n sì lò wọ́n pẹ̀lú òtítọ́ nínú iṣẹ́ ìsìn rẹ. Kọ́ mi láti sin àwọn ẹlòmíràn pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ìfẹ́, kí n sì sọ ìgbésí ayé mi di ìbùkún nínú ìjọba rẹ. Jẹ́ kí ohun gbogbo tí mo bá ṣe mú ògo wá fún orúkọ rẹ, kí o sì mú ìjọ rẹ lágbára. Àmín. Bíbélì kíkà fún ọdún kan. Ìwé orin Dáfídì orí 7, orí 17, 21, 34 àti 52. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.